Ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, gbẹdẹgbẹ láti ń láhùn láti gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí láta máa ń kéré náà. Wọ́n ní kò ṣe fi bọ́jú, bó fi bọ́jú ọ̀ padà sọ́kàn. Kéré báyìí láti bàbá ẹ̀sìn máa ń kéré. Wọ́n ní kò ṣe mí nfàdìyẹ. Ẹ̀gbọ́n, níbo ló ń pè mí? Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ìbọn aláǹfà láti balẹ̀ sí nọ́mbà 9 Ṣọláńkẹ́ Street ní o, lẹ́yìn làárọ̀ yìí, mọ́sálásí bọ́lá làwà lẹ́yìn làárọ̀ yìí, lábíọ́láwò lábẹ́òkúta àti ń dábí ẹdùn lẹ́jà tí ń rọ̀ bí òwe. Lẹ́nìí ọjọ́ kẹjọ, ọjọ́ kẹjọ ìyẹn nínú oṣù kẹfà ọdún 2023. Gbogbo rí ayọ̀ lẹ́nìí, àánú tèmi àbáwá ìyẹn wá rí o. Níbo jẹ́ pé lọ́wọ́n bá nìyẹn tí kì í ṣèyàn, tó bá jẹ́ pé yan ni wọ́n ti yẹ níyẹn ní ọjìgá. Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́n bá àná tí ló báyìí, àwọ̀ àtẹ̀yìnlẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Àbí ọlọ́run bá nínú àdó kóṣe wa kóṣe wa jọ lọ́lọ́ ẹ̀rọ bá dépò re àpàdà rẹ mìíràn gbà ní ọtún rí àbí ọlọ́run bá ẹ jẹ́ ká rí gbà nígboro ayé, nítorí pé ọ̀pọ̀ òjò báyìí ló ti rọ̀ tílẹ̀ ti fà mọ́ lánàá sèní. Ọ̀pọ̀ mà ti kú, àwọn wà láyé tiwa láàárọ̀ tòní. Àánú la rí gbà lọ́wọ́ ìwọ ọlọ́run ọba. Ló bá dúpẹ́ oore, àpàdà rẹ mìíràn gbà ní o. Àwọn adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba láàárọ̀ tòní. Alhamdulilayi kẹsìrà ó dá padà ìyẹn sórí ètò láàárọ̀ tòní. Ọ̀pọ̀ ẹni fún ẹ tí n bá ṣe ń gbá sí yín lára, ẹ̀yọ́ agbálára yín gẹ́gẹ́ bí ọmọ pátápátá kan, ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn ni. Ó yá, ẹgbẹ̀rún kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ olókè ni. Ẹ̀yin tèmi nígboro ayé, ẹ ní pásán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ yẹn síbùtì òfo. Ẹ ráyè ṣàmì àbí ẹbí sí ẹ ṣàmì, ẹ gbé tó àdúrà mi, ẹ fọwọ́ àdúrà, ẹ sì fi bọ́jú. Láàárọ̀ tòní yóò tún dùn gbogbo tó kọ sí i. A ti máa láǹfààní láti gbé wa débẹ̀, láti gbé wa tìrabàyè. Ẹ̀yin tèmi nígboro ayé, bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ máa ṣe, ẹ máa comment, ẹ máa like ẹ̀ sílẹ̀. Ẹ̀yin èèyàn tèmi, ẹ wò ó, owó tẹ fi mú, àwọn tẹ fi mú, tẹ fi ń ra data eléyìí tẹ fi ń wò wá, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí ojú tẹ fi ń wò wá, ojú yín ò ní fọ́, ẹ ní fi ju ẹ ní fi sunkún ọmọ. Etí wa máa gbọ́rè, ojú wa máa ríre, ọwọ́ á sì gbáre mú, á sì fi ẹ̀mí wa lóore yẹn ní ayọ̀ àti àlàáfíà. Àwọn oníbànúdébẹ̀ àjọ ń bẹ nínú agodo láàárọ̀ tòní, kò ní bàjẹ́. Brọ́dà mi Louis Cat fún mi láyọ̀, àjọ ń ṣe àjọ wa náà ní kò ní bàjẹ́. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ ṣòwòlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Màmá gbẹ́yìn níbẹ̀ ìyẹn láàárọ̀ yìí, máa gbẹ́yìn tìrọ̀bàyé ni o. Ẹ̀ akọ́kọ́ mọ láti ní ìdíje líìgì tàwọn obìnrin, líìgì tóbìnrin ti lu Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn náà ń gba ìdíje lẹ́nu mẹ́fà, ìyẹn Super Six. Wọ́n láǹfààní láti máa gbà, wọ́n ń gbé sí mọ́ra lóyún tìkẹ́tìkẹ́ ni o. Lánàá wọ́n tún tẹ̀síwájú inú iṣẹ́ ìrújú wọn ni. Ta ló padà kojú ara wọn? Ikọ̀ Bayelsa Queens, Bayelsa Queens ó tún mú ikọ̀ FC Robo. Ikọ̀ Bayelsa Queens ó mú ikọ̀ FC Robo, ó máa ro wọn róbóróbó ni o. Ó sọ wọ́n sínú gbàgán ni, ẹyọ kan sódò ni. Góò yẹn ó wọ́ látọwọ́ Sebastian Flores. Sebastian Flores sì jẹ́ pé ó ṣe parí ìdíje ni nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn agbọ̀nìwà fún bí Sebastian Flores ló láǹfààní láti fi kó sáwọn fún ikọ̀ Bayelsa Queens ó lọ́fi Na ikọ̀ FC Robo. Tẹwárí ikọ̀ Confluence Queen tìlú Kogi, àwọn èèyàn Riskat Fúnmiláyọ̀ nìyẹn, Confluence Queen. Jẹ́rí ikọ̀ Edo Queens yẹn, má jẹ́ sọ̀kan tí ń fẹ́ sọ, ó dàbí Kogi àti Edo ló gbára wọn. Confluence Queen ó mú ikọ̀ Edo Queen, ó mà mú wọn ni, ó fi ìyà lákúlákúyà ló fi jẹ́ wọn ni. 1-0 ní Confluence Queen yóò ló fi na ikọ̀ Edo Queen. Ozigwe Chukwuamaka ló láǹfààní láti mí gò sáwọn ìyẹn fún ikọ̀ Confluence Queen. Ìyẹn lọ́yà tàná ni ní déédéé aago 10 ló láǹfààní láti gbà kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn ní abala líìgì tọ̀wọ́n obìnrin ilé tó yẹ pé Super Six lákòókò táwa yìí wọ́n láǹfààní láti máa gba inú ní Nàìjíríà lè ìyẹn Super Six lákòókò táwa àwọn náà máa láǹfààní láti gbá lánàá. Kódà gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n láǹfààní láti gba ìyẹn mẹ́ẹ̀ẹ́ta ọ̀mẹ̀lú máa bá dé. Nígbà ikọ̀ Enyimba FC òun àti ikọ̀ Bendel Insurance wọ́n máa múra wọn ni ẹ̀yẹ kọ̀ọ̀kan láǹfààní láti gbà síra wọn lára. Àwọn olùkọ́ni Finidi George àti àwọn ọmọ olùkọ́ni Monday Odigie, ẹ̀yẹ kọ̀ọ̀kan ló láǹfààní ìyẹn láti gba. Ọ̀nbítì ikọ̀ Bendel Insurance ó sì ń tẹ̀síwájú, ọ̀nbítì ìsọnù draw soup ló máa bá dé fún wọn. Ikọ̀ Remo Star àti ikọ̀ Sunshine, ọmọ olùkọ́ni Daniel Ogunmọ̀dédé àti olùkọ́ni Olúmídé Agoye ọlọ́mbàní láti gbá àmì ẹ̀yẹ kọ̀ọ̀kan wọ́n gbà sí wọn lára. Kẹrin Rivers United àti ikọ̀ Lobi Stars, àmì ayò 0-0 ní lánàá wọ́n gbé wọn síta ó wọ́n ṣe kíni, wọ́n ṣe wà lórí àkàsọ̀ sábìlì. Number 1 ẹni wà ní ipò kẹfà, ikọ̀ Lobi Stars ló wà ní ipò kẹfà. Ó ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta, ó sì láǹfààní láti gbá kíni, láti láǹfààní láti gbá ọ̀mì méjì, àmì méjì ló láǹfààní láti wà ó. Sunshine Star òun wà ní ipò karùn-ún lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta, ó láǹfààní láti ní àmì méjì ni ó, òun náà gbá ọ̀mì méjì. Ṣẹ̀wárí ikọ̀ Bendel Insurance ọ̀nbítì ìsọnù, àwọn ọlọ́wà ní ipò kẹrin, wọ́n gbá ọ̀mì mẹ́ta, wọ́n sì ní àmì mẹ́ta. Ikọ̀ Remo Stars tìlú Ìkẹ́nnẹ́ ni ọmọ olùkọ́ni Daniel Ogunmọ́dédé, Remo Stars ọ̀rọ̀ láǹfààní láti wà ní ipò kẹta ni, wọ́n sì láǹfààní wọ́n gbá ọ̀mì mẹ́ta ni, wọ́n sì ní àmì mẹ́ta. Ṣẹ̀wá ikọ̀ Rivers United ayé wọ́n wà ní ipò kejì, wọ́n láǹfààní wọ́n borí ẹyẹ kan, wọ́n gbá ọ̀mì méjì, àmì márùn ló láǹfààní láti wá ó. Ikọ̀ Enyimba nzọbúnzọbú Enyimba yé, àwọn ọmọ olùkọ́ni Finidi George láti ìlú Àbá, àwọn ló wà ipò kínní lọ́dún láǹfààní láti máa wà, àwọn náà láǹfààní láti borí fẹsẹ̀wọnsẹ̀ ẹyẹ kan, wọ́n sì gbá ọ̀mì méjì. Àmọ́ goal difference wà láàrin àwọn méjèèjì, goal difference ayé ni, àwọn láǹfààní láti wà ní ipò kínní ni, wọ́n sì ní àmì márùn-ún. Alhaji Ibrahim CBN gborí wọlé, gbogbo Manchester United kò ní bàjẹ́, òun náà ní Man U fan lòun, ọmọ olùkọ́ni Erik ten Hag àparí Holland. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn èyí ń jẹ́ Super Six League àgbọ̀jẹ̀ ìyẹn ti Nàìjíríà. Ṣẹ̀wárí mo láǹfààní láti balẹ̀ sí ọ̀dà agbábọ́ọ̀lù àtàmátàsí ìyẹn fún ikọ̀ Super Eagles tó di Nàìjíríà, ìyẹn Cyriel Dessers. Òun inú ikọ̀ Cremonese wọ́n ti sọ wọ́n ní ikọ̀ Rangers International ẹ̀fọn wọn láǹfààní láti gbé Cyriel Dessers wọlé. Wọ́n ní £6.5 million òun ní kí ikọ̀ báwọ̀lọ́ Rangers International, ikọ̀ Glasgow Rangers, kí wọ́n láǹfààní láti máa mú wa. Ṣẹ̀wárí olùkọ́ni fún ikọ̀ báwọ̀lọ́ Rangers International, ìyẹn olùkọ́ni Michael Bale, ó ti sọ, ó ní ṣe rí àtàmọ́tàsé yìí, òun lòun nífẹ̀ẹ́ sí dáadáa, gbogbo dáa kọ̀mọ́ ikọ̀ Glasgow Rangers inú ìdíje ìyẹn Scottish League ní. Ṣẹ̀wárí ní Dessers ní sáà táwa yìí kò láǹfààní ipò ṣẹ́ni dáadáa fún ikọ̀ Cyriel Dessers ó nínú ikọ̀ Cremonese, ipò òṣèlú ìyẹn fún ni ó láǹfààní láti ní góòlù mẹ́fà sáwọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 19, 19 Serie A game ní Cyriel Dessers láǹfààní láti gbá, ó sì ní góòlù mẹ́fà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó mọ ogún mẹ́fà yìí kò ní kí ikọ̀ Cremonese kó máa lọ sí inú gbogbo nígbàrà sẹ́yìn, ìyẹn relegation. Ṣẹ̀wárí ó lọ́wọ́ Dessers ó darapọ̀ mọ́ ikọ̀ Cremonese, ó mi góòlù 19, 19, 19 goals ní ó sì láǹfààní láti ní ìrànwọ́ mẹ́ta ìyẹn fún ikọ̀ tó yẹ pé ikọ̀ Feyenoord ní Cremonese tó láǹfààní láti máa gbé wọlé. Ṣẹ̀wárí ikọ̀ Glasgow Rangers wọ́n ti sọ pé òun ò lè sọ ₦6.5 million yẹn o, £6.5 million ó jẹ́. Wọ́n ní ṣẹ̀wárí àwọn máa láǹfààní àti tẹkọ̀ létí lọ́sọ̀lẹ́lẹ̀ ta lónìí o, wọ́n máa bá ikọ̀ Cremonese, wọ́n máa bá sọ̀rọ̀. Ó dorí òtórí, ó di ọ̀dọ̀ Joe Aribo, Joe Ayọ̀délé Aribo, mo láǹfààní láti balẹ̀ sí ikọ̀ Galatasaray. Wọ́n ní Joe Ayọ̀délé Aribo yẹn ọ̀wọ́ ní ìkọ̀kan lára ẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ sí jùlọ. Ṣe wọ́n pé ikọ̀ Galatasaray wọ́n máa láǹfààní láti máa gbá ìdíje UEFA Champions League yẹn ní sáà tó ń bọ̀, látàrí pé líìgì wọn lọ́láǹfààní ìyẹn.
Láti gbà yóò Ayọ̀délé Àdìbò tó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Southampton láti nìkan Glasgow Rangers ni ó láǹfààní láti gba league pẹ̀lú olùkọ́ni ìyẹn Stephen Gerrard pẹ̀lú owó tó lé ní £6 million, £6 million ló fi darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Southampton. Ẹ̀wárí lábẹ́ olùkọ́ni Ralph Hasenhüttl, ó láǹfààní láti mi góò sáwọn, góò méjì sáwọn ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Southampton ó nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 15. Ṣẹ̀wárí láti gbà yẹn tó pàṣẹ lọ olùkọ́ni Ralph Hasenhüttl tí wọ́n gbé olùkọ́ni Nathan Jones tí wọ́n gbé wọlé, kò tí láǹfààní láti máa ṣe dáadáa. Ìlú Galatasaray òun náà wọ́n fẹ́ rà ilé òkè kí mo láǹfààní láti máa balẹ̀ sí àǹfààní láti balẹ̀ sí ikọ̀ Bayern. Wọ́n ní ẹ lọ pé Sanitary Akínọlá Olúwarántìmí, ẹ lọ pé wá ní ọ̀gá àwọn environmental, ẹ lọ pé Sanitary Akínọlá wa o, ìyẹn olólùfẹ́ ikọ̀ Arsenal, ẹ lọ pé wá mọ̀nà kàyé, ẹ jẹ́ kó wọ́n bá ṣe environmental nínú ikọ̀ Bayern Munich. Olùkọ́ni Thomas Tuchel oníṣẹ́ environmental òun làwọn fi ṣe ní sáà táwa yìí. Wọ́n ti kà wọ́n kalẹ̀, àwọn bíi márùn-ún wọ́n ti kà wọ́n kalẹ̀ inú ikọ̀ Bayern Munich o. Ta ló lékè wọn? Sadio Mane. Wọ́n ní Sadio Mane wà ń bẹ̀, wọ́n ní wọ́n fẹ́ ní kó máa lọ. Leroy Sane náà láǹfààní láti wà ń bẹ̀ látàrí ìyàtọ̀ méjì jà lẹ́yìn ìgbà tí ikọ̀ PSG tó lù wọ́n tán. Mane, Leroy Sane, Serge Gnabry wọ́n láǹfààní láti wà ń bẹ̀ o. Agbọ́wọ́ ẹ̀gbẹ́ wọn, agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn lọ́wọ́ ọ̀tún, ìyẹn Bonaza, òun náà láǹfààní láti wà ń bẹ̀. Aṣọ́lé wọn Alexander Nubel òun náà wà ń bẹ̀ o. Marcel Sabitzer tó wà ní adéwọn láyàlò nínú ikọ̀ Man U, Benjamin Pavard, gbogbo àwọn eléyìí òun ikọ̀ Bayern Munich wọ́n fẹ́ láǹfààní ìyẹn láti máa ta nínú ikọ̀ Bayern Munich. Mo láǹfààní láti wá o. Rafael Guerreiro láti inú ikọ̀ Borussia Dortmund ó ti darapọ̀ mọ́ ikọ̀ Bayern Munich o pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dẹ̀ ni, tó sì jẹ́ pé àdéhùn ọlọ́dún 3 tó ní wọ́n gbélé Rafael Guerreiro wọ́n gbélé lọ́wọ́ ló máa ṣe medical ìyẹn lé ní òde nínú ikọ̀ Atletico Madrid sọ pé ó ti lọ inú ikọ̀ Real Madrid. Ẹ̀yìn Ala Madrid nígboro ayé gbọ́mọ dáadáa, Adéyẹmí Haruna Kenge nílùú Spain ní kò ní bàjẹ́. Inú ikọ̀ Real Madrid, ikọ̀ Madrid lẹ́yìn òrẹ́yìn wọ́n ti gbà sí ikọ̀ Borussia Dortmund, wọ́n ti gbà sí wọn lẹ́nu owó tó lé ní £113 million, £113 million wọ́n fi gbé ìyẹn Jude Bellingham wọlé. Àdéhùn ọlọ́dún 6 ni wọ́n gbé Jude Bellingham lọ́wọ́ o. Kódà wọ́n ní medical yẹn láàrin ọ̀sẹ̀ yìí òun ni Jude Bellingham yóò máa ṣe medical yẹn. Wọ́n ní ṣe bá rí owó tí ikọ̀ Madrid yóò kọ́kọ́ máa san ìyẹn fún ikọ̀ Borussia Dortmund, £88.5 million òun ikọ̀ Madrid yóò máa kọ́kọ́ san. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n máa wá san 25 tó wà lórí ẹ̀, ó sì máa jẹ́ àpapọ̀ owó yẹn tó máa jẹ́ £113.5 million òun ni wọ́n fi gbé Jude Bellingham wọlé nínú ikọ̀ Madrid. Madrid, ẹ kú oríire. Mo láǹfààní láti balẹ̀ sí ọ̀dọ̀ Gerard Piqué. Ó sọ̀rọ̀ kan lánàá o, ó ní wọ́n sọ pé òun àti Sergio Busquets àti Jordi Alba làwọn jẹ́ kí ikọ̀ Barcelona kí wọ́n láǹfààní láti gbé agbábọ́ọ̀lù wọlé. Ó nígbà yẹn ó lóun ó retire, ó ní àmọ́ ẹ̀rí òun ni pé kò tásìkò tó yẹ kóun retire, àmọ́ òun láǹfààní òun ó retire. Oníṣẹ́ tí Sergio Busquets ní náà ó ti kó òun ikọ̀ Barcelona, Jordi Alba náà ti kó òun ikọ̀ Barcelona. Ó ní kí ló wá dé tí ikọ̀ Barcelona tí wọ́n láǹfààní láti gbé agbábọ́ọ̀lù wọlé? Àpé lánàá ó ní lánàá Ande Kuti Messi, bàbá Thiago ẹlẹ́sẹ̀ rọ́bà yẹn ló sọ ọ́, ló kéde ẹ̀ tó máa darapọ̀ mọ́ ikọ̀ Inter Miami, ìyẹn club tó yẹ pé gbajúgbajà má lè gbàgbé ìyẹn fún ikọ̀ márùn lónìí, ìyẹn David Beckham. Lánàá òde ní òun lánàá Ande Kuti Messi ló darapọ̀ mọ́ wọn, ló kọ́ mọ́ mi officially. Oníṣẹ́ ti wá rí ẹ̀sìn ojú ọ̀rẹ́ ní làṣà ẹ̀sìn ní pé kò ń ṣe àwa lálẹ́ kíkọ Barcelona kọ́ máa láǹfààní àti kí wọn agbábọ́ọ̀lù wọlé. Ó ní kí ló ṣe ikọ̀ Barca tí wọn lè ṣònà? Ó náà wọn ti kó nu ikọ̀ Barcelona, ó yẹ kó láǹfààní láti gbé agbábọ́ọ̀lù wọlé. Ó ní ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, ẹ bá ṣìwé ọ̀rọ̀ ẹ máa láǹfààní láti kà síbẹ̀ nínú ikọ̀ Barcelona. Mo láǹfààní láti sọ wà ṣẹ̀rí agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù AS Monaco yẹn tó ń pè ní Vanderzen. Òun ní ikọ̀ Barcelona, kódà wọ́n kúnlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti àná lọ́ti wà lórí ìkúnlẹ̀. Wọ́n ní sẹ́rí ikọ̀ AS Monaco, ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí ọmọ yìí kó nu ikọ̀ AS Monaco ní sáà táwa yìí, nítorí pé ikọ̀ Barcelona ọ̀dà wo olókun ó da ikọ̀ Barca, wọn sì lè láǹfààní láti gbé ọmọkùnrin wọlé. Ní owó tó wà lórí ọmọkùnrin yìí, £52 million ló wà lórí ìyẹn Anderson yìí, right full back ayé ni. Wọ́n ní ikọ̀ Barcelona wọ́n bẹ ikọ̀ AS Monaco ní pé ẹ jọ̀wọ́, ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, ẹ má jẹ́ kí Vanderson báyìí kókó nu ikọ̀ wákàlẹ̀ AS Monaco ní sáà táwa yìí. Ẹ kò dé sáà tó ń bọ̀, á ti gbálé, á ti gbóko, owó aláta, owó oníyọ̀, owó onírú á ti kójọ láti ra Vanderson. £52 million ní ọ̀dọ́mọdékùnrin yìí, ọmọ ọdún 21, 21 years of age ní. Ó ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 29, 31 game, ó sì láǹfààní láti gbá goal ẹ̀yọ̀ kan wọlé, ó sì ní assist mẹ́rin. Ikọ̀ Barcelona orí ìkúnlẹ̀ wọn ni wọ́n lákòókò sáwọ́ yìí. Florent Fọlárin Balógun, Fọlárin Balógun, ikọ̀ AC Milan àti ikọ̀ Inter Milan, kódà wọ́n bẹ̀bẹ̀ lọ́lọ́ ìpè wọ́n fẹ́ kí Fọlárin Balógun wọlé. Ẹ mọ̀ pé lọ́sẹ̀ yìí oní Zlatan Ibrahimovic, Lord of Manchester, lórí ìtayà nínú kóònù orí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá o. Ṣe mọ̀ pé Olivier Giroud nìkan báyìí ló kù nínú kọ́kọ́ bọ́ọ̀lù AC Milan ní ìwárí ikọ̀ Inter Milan yẹn. Àwọn náà wò pé ó ṣe kí Lautaro Martinez kó kóònù ikọ̀ Inter Milan. Wọ́n ní Fọlárin Balógun ó ṣe dáadáa nínú líìgì Italia, nínú líìgì ìyẹn French League One, pẹ̀lú goal tó yẹ pé goal 22, 22 goals ní Fọlárin Balógun láǹfààní láti mi. Ó yẹ pé àdéhùn aláyàlò òun ló wà pẹ̀lú ikọ̀ Reims ní láti ikọ̀ Arsenal. Wọ́n ní ikọ̀ AC Milan àti ikọ̀ Inter Milan wọ́n fi dá orogún ni ó. Wọ́n fẹ́ gbé Fọlárin Balógun, wọ́n fẹ́ gbé wọlé inú kẹ́wọ́n Aston Villa wọ́n láǹfààní láti balẹ̀ sí. Wọ́n ní sẹ́rí olùkọ́ni fún ikọ̀ Aston Villa, Unai Emery, ó tún lẹ́yìn tí Mateu Alemany ó ti jẹ́jú àwọn nígboro ayé. Ó ní ó jẹ́jú wa gidi gan ni, ó ní ó bójú àwọn jẹ́. Ó ní àmọ́ ọmọ ìyá mi má fọ́, mo wá láǹfààní láti wà pẹ̀lú ẹ̀. Ó ní ikọ̀ Sevilla lọ́wọ́ lọ. Ó ní sẹ́rí ẹni wọn bá ikọ̀ Sevilla wọn bá wọn agbábọ́ọ̀lù yẹn, ìyẹn Monchi. Wọn ní Monchi làwọn gbé wọlé o. Wọn ní tó bá gbà òun làwọn máa fún. Oníṣẹ́rí Monchi yẹn, òun ló ṣe Dani Alves bó ṣe wà inú kábọ̀dọ̀ Sevilla nígbà yẹn, àti ọmọ orílẹ̀-èdè Croatia yẹn ní Ivan Rakitic. Dani Alves nínú ikọ̀ Sevilla ló ti wá. Tẹwárí wọn ní Monchi yẹn, ọ̀nà òun làwọn gbé wọlé o. Wọn ní kódà ẹ̀kọ́ Sergio Ramos náà nínú ikọ̀ Sevilla òun ló ti wá. Academy ikọ̀ Sevilla òun ni Sergio Ramos ti wá. Kódà Monchi náà ló fà á tí Sergio Ramos tó fi láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ bọ́ọ̀lù Sevilla, ikọ̀ Madrid tí wọ́n fi rí ikọ̀ Aston Villa. Wọ́n ní Monchi làwọn gbé wọlé. Kódà òun ló ra Diogo Costa, òun ló ra wọlé pẹ̀lú £15 million. Wọ́n sì láǹfààní láti ní £30 million fún ikọ̀ Aston Villa. Ní ikọ̀ Chelsea mú láǹfààní láti balẹ̀ sí N'Golo Kante. Ó ti ṣe medical, ó ti ṣe tán lánàá, yóò darapọ̀ mọ́ ikọ̀ Al Ittihad ní o, ikọ̀ tó yẹ pé wọ́n fẹ́ Karim Benzema wọlé. Àdéhùn ọdún 2 lọ́gbélé N'Golo Kante lọ́wọ́, tó sì jẹ́ pé £172 million òun ni N'Golo Kante yóò máa gbà pẹ̀lú ikọ̀ Al Ittihad. Nínú ikọ̀ Liverpool, ẹ̀gbọ́n kẹgbà ikọ̀ Liverpool ọmọ transfer ṣe Mac Allister àrígbọ́. Kódà àríkàní Fabrizio Romano ó gbé wa létí, ó ní £35 million òun ní ikọ̀ Liverpool ni wọ́n fi gbé Alexis Mac Allister wọlé láti ní ikọ̀ Brighton and Hove Albion. Èyí bí mílẹ̀ pé kí ló dé? Ọ̀nà ṣe rí nígbà tí Mac Allister tó bọ̀ wé àdéhùn tuntun ikọ̀ Brighton ní 2022 ọdún tó lọ, wọ́n níbẹ̀ ló ti wà pé £35 million lòun ó ta Mac Allister bá ti di òpin sáà tá a wà yìí. Ẹ ti rọ́mọ yìí, £60 million ló yẹ kí ikọ̀ Liverpool san, àmọ́ lẹ́yìn orẹ́yìn wọ́n ní sùúrù ní £35 million ikọ̀ Liverpool láǹfààní láti sọ. Ikọ̀ Man U, wọ́n ní sẹ́rí environmental sanitation ẹ pé Senator Akínlá Olúwarọ̀ ti fi wá ní olólùfẹ́ ikọ̀ Arsenal. Wọ́n ní sẹ́rí Anthony Martial, Fred, Scott McTominay, Dean Henderson, Alex Telles, Eric Bailly, Brandon Williams, Harry Maguire, Captain Fantastic. Wọ́n ní gbogbo wọn ẹ̀rọ abẹ́gbùdó sọ̀ wá ẹ̀yìn wọn kò nù kọ́ Man U. Wọ́n ní sáà tó mọ̀ ẹ̀yìn wọn nù kọ́ Man U. Ikọ̀ West Ham wọ́n ṣe dáadáa, wọ́n ṣe normal, wọ́n ṣe better, wọ́n ṣe pọ́pọ́ lánàá nígbà tí wọ́n fẹ̀yìn ikọ̀ Fiorentina, wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀ pẹ̀lú àmì ayò 2-1. Alọ́kọ́ láǹfààní láti mi gò wọlé, ìyẹn ọmọ orílẹ̀-èdè Algeria yẹn Said Benrahma ló mi gò wọlé. Olúwòmí gbàṣẹ ló láǹfààní láti mi wọlé. Ìṣẹ́jú 68, 62 minutes, ó ní Benrahma ló láǹfààní láti mi gò sáwọn. Ṣẹ̀wárí àbọ̀ wájú ìyẹn fún ikọ̀ Fiorentina yẹn, Giacomo Bonaventura wọn náà láǹfààní láti mi gò wọlé. Ìṣẹ́jú 77, 67 minutes. Lẹ́yìn òrẹ́ni nígbòdì 90 ìṣẹ́jú, òun ni Jarrod Bowen ló bá mi gó sáwọn ìkọ́kọ́ lo wọ́n sábà láǹfààní láti gba ife ẹ̀yẹ ìyẹn fún ìgbà àkọ́kọ́. Ṣẹ̀wárí Emerson Palmieri, ó fi ìṣọ̀kan balẹ̀ lánàá. Kò sí agbábọ́ọ̀lù nígboro àgbáńlá ayé tó gba ìdíje UEFA tó yẹ pé UEFA ló gbé kalẹ̀, tó gbà á, tó gba mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, márùn ló ti gbà lákòóta wà yìí. Jẹ́ngbé sí létí náà, ó gba UEFA Champions League pẹ̀lú ikọ̀ Chelsea, UEFA Europa League pẹ̀lú ikọ̀ Chelsea, UEFA Conference League náà ó láǹfààní ìyẹn láti gbà náà ni. Ó gba UEFA Super Cup ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea, UEFA Europa Europe 2022 2020, ó láǹfààní láti gbà á pẹ̀lú ilẹ̀ ìtàló. Bẹ́ẹ̀ láǹfààní láti pa fún Emerson Palmieri. Àwọn ikọ̀ Chelsea nígbà kan rí, wọ́n pa fún Emerson Palmieri. Emerson Palmieri ó fi ìtàn balẹ̀ ìyẹn lánàá nínú ìdíje UEFA Europa Conference lánàá lẹ́yìn tó gba ife ẹ̀yẹ pẹ̀lú ẹ̀yàn tèmi. Òun tó kókó aṣọ kìlọ̀ bí oge lórí ètò yìí, ètò wa ẹgbà sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voices. Lágbára Ọlọ́run, á sì máa pàdé ní àárọ̀ là ní agbára Ọlọ́run bá ìyẹn lórí ètò yìí ní ìkànnì yìí. Orúkọ tèmi yípadà ṣe wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Káyọ̀ láyọ̀, kápàdé láyọ̀, kámádé lóde ìrìn àrò àkàrà kìí sunkún ẹ̀kọ́ àní sunkún ara wa. Ó dàbọ̀. Ẹ share, ẹ comment, ẹ like, ẹ níbi ara Sport Vibe yóò máa tẹ̀síwájú lẹ́yìn tí bá kò lórí ètò. Ó dàbọ̀.